Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣé, mo dúpẹ́. Nígbà tí mo ṣe fídíò sórí Facebook, àwọn olólùfẹ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin bàbá mi, gbogbo yín pátá, ẹ̀yin tẹ́ ẹ like, ẹ̀yin tẹ́ ẹ wò ó, ẹ̀yin tẹ́ ẹ comment, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Bó tẹ̀ jẹ́ pé ẹlòmíì á máa chat mi ní ẹlòmíì chat, bóyá tí ẹ wo wa mi, Ọlọ́run lẹ́rù mọ́ mi lára. Ẹ ṣé gan-an ni, mo dúpẹ́ o. Àwọn èèyàn dé advice mi lóríṣiríṣi. Àwọn èèyàn advice mi lóríṣiríṣi, wọ́n advice mi, àwọn èèyàn advice mi lóríṣiríṣi, lórí gbogbo ọ̀nà. Gbogbo wọn tó ń advice mi, wọ́n ní máa ṣe lọ o, wọ́n ní má dúró o, wọ́n ní kí n máa ṣe lọ o, kí n má dúró o. Àwọn tó ṣàdúrà ṣàdúrà fún mi. Mo sì dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Àwọn ọ̀rẹ́ mi pè mí, àwọn míì bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, wọ́n ní à iṣẹ́ ńlá lẹ ṣe o, wọ́n ní máa ṣe lọ, mo ní ẹ ṣé o. Mo wá wà nù yàrá, mo ní kébì náà máa dára inú ara mi dùn ní o, pẹ̀lú àwọn olólùfẹ́ mi o lórí Facebook o. Lèmi náà ṣe ní kí n máa ta bíọ́bíọ́ o. Ní àǹtí mi kan bá dẹ̀ pè mí, wọ́n bá dẹ̀, àwọn náà wọ́n fún mi lámọ̀ràn o, wọ́n advice mi o, wọ́n sọ̀rọ̀ gan ilẹ̀kùn o. Wọ́n ní à báwo wá ni o, màlẹ́kà o, kinní kan o. Mo sì ẹ ṣé o, mo dúpẹ́ o. Wọ́n bá ní o ò lè blow o. Mo ní à báwo ni màá ṣe á blow? Ṣé mo ní mo fẹ́ blow ni? Ebi mò ń dúnra mi nú ni pẹ̀lú àwọn olólùfẹ́ mi. Ah, kí wá ní báyìí pẹ̀lú àwọn olólùfẹ́ mi o. Làǹtí bá ní à káwọn náà fún mi ní ìmọ̀ràn o. Mo ní ó dáa o, mò ń gbọ́ o. Irú ìmọ̀ràn wo o? Wọ́n bá ní màá máa ṣépè o, kí n mú èpè mọ́ o, kí n mú èpè mọ́ o, kí n dẹ̀ tún mú ìdí ẹ pẹlẹbẹ, ìdí àwọn èbú oríṣiríṣi o, kí n mú mọ́ ọ. Mo ní ṣé inú ayé yìí náà, ṣé n tó ń ṣẹlẹ̀ n tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Bí ìbá lè ṣe pè, kí n máa ṣépè fáwọn ìyá ńláńlá wọn pé a lè blow. Mo ní ah, èmi kò fẹ́ blow. Ṣẹ́ra comedy náà ni a máa máa ṣépè, tá a máa ṣépè fúnra wa. Wọ́n ní kí n tẹ̀síwá búyàn kan tẹ̀ wá sọ̀kan ni ẹ kí ní ikùn ẹ̀ dàbí oyún mùsù. Mo ní oyún kí ní jẹ́ mùsù? Wọ́n ní ológbò. Mo ní ah, wọ́n ní gbogbo ẹ̀ ní máa lọ training tí màá lọ kọ́ gbogbo ẹ̀. Mo ní ah, tí gbogbo ẹ̀ náà ni torí a fẹ́, nítorí a fẹ́, àbí báwo? Kò tiẹ̀ yé mi o. Wọ́n ní gbogbo ẹ̀ ní tí wọ́n bí a bá ti kún jù, wàhálà ni, a máa yín gbogbo ẹ̀, a máa yíyàn ni. Àǹtí mi bá ní kí n kèpè mọ́lẹ̀ o, kí n máa ṣépè fún ní ilé ṣépè fún àwọn olólùfẹ́ mi o. Olólùfẹ́ mi ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n sí mi. Báwo ló ti wá jẹ́ pé tó pépè la máa máa ṣe fúnra wa? Wọ́n ní èpè ló ń ṣe ń sìn yìí o, wọ́n máa rẹ́rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Mo ní a máa ṣépè fúnra wa, a máa búra wa. Wọ́n ní n tó fi ń ṣe comedy ni. Èmi ò lè ṣe o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àǹtí mi pé wọ́n dúpẹ́, mo dúpẹ́ o. Mi ìbúlò mi ni mo fẹ́ búlò mi ní bọ́ǹbù o, wọ́n má lọ gbé Boko Haram wá ká mi mọ́lé o. Ẹ ṣé o, mo dúpẹ́ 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 lọ́wọ́ wọn. Wọ́n ní ká máa ṣépè, bàbá ṣépè àní blow, bàbá búyàn àní blow. Wọ́n ní gbogbo comedy nǹkan máa ṣépè ṣépè. Ẹ̀yìn sì lè ṣépè o, mi lè ṣépè fáwọn tèmi o. Mo dúpẹ́ lọ́wọ́ àǹtí o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. Gbogbo wọn tó advice mi náà, ẹ ṣé, mo dúpẹ́ o. Àbí.